So, as I was saying, nípa ọ̀rọ̀ Desola Afod. So, Desola, you know what you're doing. You know what's up. Now, let me break it down so that a lot of women too can learn one or two. Jẹ́ kí n sọ tòótọ́ fún ẹ, má fọwọ́ ara ẹ bà nǹkan tó build jẹ́. I know you are trying to take revenge, what the man have done to you in the past. I understand. We Leos are revengeful. I know what you are going to do. Mo mọ gbogbo nǹkan tó ń ṣe. See, for the fact that we are revengeful and we do not forgive and forget, I will not tell you to now treat your husband bad now because you have money. You are seeing money. When you are a housewife, this man take care of you and he do the little he can do.
Ṣé nítorí wípé o ti náwó, o ti ń rí jẹ, o ti ń rí mu báyìí, o ò fẹ́ béèrè ọkọ rẹ mọ́? Èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o, Mama Cita ló sọ bẹ́ẹ̀. Ó blast arábìnrin tí a mọ̀ sí Desola Afod, ìyàwó Kúnlé Afod, tí wọ́n ní wípé ó kúrò nílé tí ó lọ ń sun òtẹ́ẹ̀lì. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Mama Cita.
I saw you travel, not once, not twice. You never went on a trip with him. I know you are the one working for the money, but it's not good like that. Sometimes you make that man feel wanted. Ọkùnrin náà lẹ́jẹ̀ lára. If you travel because you feel that it's your money, you can travel one or two times, then add him to one of your trip, at least to make you feel wanted and still feel loved. Some of us are in the marriage and you are not in the marriage. A lot of women know what I'm saying. Ẹ máa ní ẹ wà nínú marriage, but you are not in the marriage because you still love the man. Most of you pretend because you are there. Maybe you are there for your children. Some of you are there, but when you think of what the man have done in the past, you withdraw. Now, jẹ́ kí n sọ nǹkan tó máa ń fà. It bring detachment and it make you lose more interest. You see, I've noticed, but I don't talk. The way you do as a married woman and you still claim you are celeb wife, you are this, you are that. You need to pipe it low, Desola. We know ourselves. We know all those blah, blah, blah. Leo has it. Nobody can compete with Leo when it comes to feferity, abebelube. I've not seen the match. Leo will be looking at you like this, but they know what they want to do already. Wọ́n wá pé ilé yóò kéré tí bá bẹ̀rẹ̀. I know you need to pipe low. You see, you are married to Kunle Afod, and the way you do with Malaika, because I saw all the comments, reduce it. Like I said, only mama flirt, but it's speaking volume. Má jẹ́ kí wọ́n drag Malaika wípé òun ló bà marriage yín jẹ́. Tí orí gbogbo nǹkan ó máa ń ní ìwọ̀n, ìwọ̀n nìkan máa ń dùn mọ́. The video you posted today, Malaika and you is the background. You do not use you and your husband. Madam, you are looking for something else. We do love our musician. If I see Paso to me, I'm a fan of Paso. And you will never see me put Paso in my wallpaper. I love him for the love. I love my man more than him. But I love him for the love of music. Because I don't have any attachment. But my soul is with my man. But I love him because I love his music. If I see K1, I love him because I love his music. If I see Mala, I love him because I love his music. Jẹ́ kí àlàfo wà, wọ́n ní kì í jẹ́ tọ̀bọ̀ àti bàbá kó má làálàá. Síkírátì Síndodo gan tó ń fẹ́ Màláìka látọdún gbọ̀n gan tí gbogbo ayé mọ̀, á rí pé wàhálà ẹ̀ pọ̀ tó tiẹ̀ Désọlá. You need to pipe low. Tọkùnrin yẹn ò bá sọ̀rọ̀ kò mí pọ̀ dẹ̀ ní kì í ṣe pé kò lọ́pọlọ. Some men are just quiet. You will hurt them, you will do a lot of things, but they won't talk. Wọ́n ro tọmọ. It's not that they are full, but ẹ máa ní issue, ẹ máa jà. Now, nígbà tí Kúnlé lọ sí ọ̀dọ̀ baby mama ẹ̀ ní Amẹ́ríkà tí wọ́n fẹ́ amend things kó lè máa rí ọmọ, kì í ṣe pé ó fẹ́fẹ́. We all abuse him. If you too tó bá ń fi obìnrin ọkùnrin kan tó fi ń yan lójú, we will abuse you. We will talk about it. You are a married man. Unless you want to leave that marriage and tell us you have lived the marriage, you can do whatever you like. But once you are married, stop all those fẹ́fẹ́ fẹ́fẹ́. I don't like it too. I'm a woman, oh, but I don't like it. Reduce it.
O lè love èèyàn because at the end of the day, Malaika la máa drag. O ò lè love Màlá tó àwọn fan base ẹ̀. People are putting it in the comment section pé òun dó Màlá, which is, it might not be true. Bí èmi ò accuse èèyàn, but reduce it. Tí òun ẹ bá break sí, wọ́n á ní Màláìka wà nù ẹ̀, wọ́n á ní o ò gbajúmọ̀ kọ ẹ̀. And tó bá ti feel pé o ti ń lówó jọkọ ẹ lọ, kò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò lè ṣe. O ti ń ṣòru obìnrin tó jẹ́. Tóbìnrin bá ti níṣẹ́ lọ́wọ́, lọkùnrin máa ń mọrú obìnrin tó jẹ́. Nígbà tó jẹ́ housewife, ìwọ ló ń lọ́kọ ẹ kiri tó ń bàjá. Now gbà tó wà lọ́wọ́ ẹ̀, you are not respecting the man, you are not doing what you are supposed to do. You will go out, come back in the midnight. You are not doing your responsibility as a married woman, because you travel, you drive people, you do your cab job. It's part of it, but where did you put that man? Where does that man stand? Kò sí iṣẹ́ tó lè gbọ́kọ̀ mi lọ́wọ́. I'm a kind of woman that even káwọn ọmọ mi wà ń lo òyìnbó, tó bá máa gbé mi lọ, you carry my husband. I might not leave my husband. 3 months mo ń lọ jókòó tọmọ kan, mo ò lè jẹ́ kọ́kọ́ mi máa fẹ́ pọ̀n dáná. Me, I do cherish my men. Ọkọ mi máa gbádùn mi. Mi ò lè fọmọ kan lẹ̀, ó ń build late. I will not let somebody destroy my home too. So I'm a kind of that woman. I cherish my man. Once I love my man, I will not choose anybody over my man, even kí n di billionaire, as far as a good man to me. And when you say you have let go of some past, let it go, Desola. Mama ló pé ìgbà kan òun náà cheat. Ọkùnrin will be ọkùnrin. Once you are forgiving him for the sake of your children, you have boys, and whatever you are doing to your husband now, that man is hurt due to his post saying life goes on, things do this, nǹkan máa ń ṣe ṣẹlẹ̀, òun máa go look better. Some mama not talk, but ìṣẹ̀dá wọn máa jà. Since thirty tó ti bẹ̀ẹ́ tó ti let go, tó o bá ṣe mọ́, you can go if you know you don't have interest again, but don't use his past to be punishing him. Mo nọ́rọ̀ púpọ̀ tó yẹ kí n sọ o, but I might come back. I don't want to. I'm still waiting for the updates from Gistlover because mo tún lọ ka part two, so I'm waiting for the update. You need to pipe it low, girl. You need to pipe it low. All those flirty flirty things, going out late in the, when do you have time for your kids? When do you have time for your man? Things might not be going fine for him like before, but think of when he was there for you and the children. Now o lè ti lówó jù lọ. Don't make him a useless man. Let him still be the head. You need to be careful what you are doing now, because life is clock. It turns, it turns. When things were rosy for him, tí ó bá jẹ́ pé ó ń ṣe charity sí pé Tóyìn rí fíìmù ṣe tó ń produce tó lówó, you won't be doing this. And if a man give you chance to be working or to be making your own money, doesn't mean you should be riding him. You go out, you travel, you do this, take care of your husband too. He needs you. All men need their woman. So I won't go further. Let me see the update again. I will drop part three, but I know what's up. I know what's up because it shows in you. You are only doing damage control with all those things you are doing. You know you are hurting that man. And men too have emotions. Men might not come out crying, but àwọn obìnrin lè tè lọ́wọ́. Àwọn ọkùnrin míì suffer. Ó máa fi òbò jọ ọkùnrin yẹn, máa fò obi pa, ẹ máa treat ọkùnrin yẹn bí pé kò jẹ́ kankan. Men have emotion too. Treat your man's right. You have sons, especially wọ́n tó jẹ́ pọ́kùnrin ló bí. If their wife started acting like this, ẹnu wo ló fẹ́ fi defend pé mi ò ṣe bẹ́ẹ̀ fọkọ tèmi? Ìyàwó kan ò lè so, ìyàwó kan ò lè ṣe bẹ́ẹ̀ fọmọ mi nígbà tí mo ṣì wà láyé. Do what you will want another woman to do unto your husband, your son. Do it for your husband. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí o, ó sì kùn nínú o. Àwọn nǹkan tí mo rí àti nǹkan tí mo find out díẹ̀díẹ̀, I'm only saying, mi sọ pé lóòótọ́ ni o, but I'm only saying, if this is the case, you are not doing it right. My sister, you need to do better, please. I will come back for part three later. I'm still doing something. Bye for now. Watch out for part three.